Tí mo ṣe kíni tí mo julẹ̀kẹ̀ wá báyìí. Bẹ́ẹ̀ ni wọ́n ní bò bá nídìí obìnrin kì í ṣe kíni, kì í jẹ́ kí mo bí mi ṣe ń bọ̀ lọ ti ń kí mi. Bàbá olóyè pẹ̀lú ọ̀lẹ́mí náà ṣe kíni ni mo dúró sí wọn. Bàbá olóyè lẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́wọ́. Ẹ kémi wọ́n ṣe kíni mo wá kéré nínú ayé báyìí. Ẹ wo bí mi ṣe ń bọ̀ ni wọ́n ṣe kíni lọ́ ti ń kí mi lọ́tún, lọ́ ti ń kí mi lọ́sì. Ẹ mọ̀ pé kí ló ṣe mí tí mo lò lẹ̀kẹ̀? Bẹ́ẹ̀ ni mo ṣẹ̀ṣẹ̀ jóye ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ fi mí jẹ. Mo wà ní lọ́ pè mí lọ́ní, ah, Fẹ́mi fẹ́ mo wá jóye. Mo ní, ah, ẹ jẹ́ kémi náà máa bọ̀ ẹ pé ẹ fẹ́ràn mi ṣe rí. Wọ́n ṣẹ̀ṣẹ̀ fi mí joyè ní. Ẹ máa wọ pé oyè wo lọ́ fi mí jẹ? Bẹ́ẹ̀ ni oyè bí lé sanmi ẹ bàbá oyè tó ju gbogbo oyè lọ, òun ni mo jẹ.
Ìtàgé tẹlifíṣàn lórí ìtàgé Gọ̀ǹgọ̀ Aṣọ.
Èmi nìkan kan mo wà nínú ilé lọ́jọ́ tòní. Ẹ wo gbogbo ara lé, bá mi ṣe kí ni, bá mi kí wọ́n dé.
Ẹ ṣé gan-an ni bàbá olóye.
Èmi nìyẹn.
Mímẹ́ ní fi joyè. Báwo ni gbogbo ẹ̀yin tèmi nílé, ṣe dáadáa lẹ wà?
Ẹ wò ó, ṣé kí n ṣaṣọ lójú eégún fèé fún mi?
Jẹ́ kán mọ̀.
Kí n ṣaṣọ lójú eégún.
Jẹ́ kán mọ̀.
Kí n sojú abẹ ní kò.
Yẹ́l.
Òkè ní báyìí ẹ ti ń pé ìmúra àgbà ni mo mú wá. Ọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀ yìí, ọ̀rọ̀ tó kàn yín, tó ṣe kí ni, tó kan gbogbo wa ní gbogbo ara lè pátá ló kàn.
Tàbá.
Tí ò bá tẹ̀yàn bá tẹ̀ kí wá kí n ṣe bẹ́ẹ̀ lé yín, ẹ bá wa pè wọlé ká mọ ọ̀nà tó tọ́ àbí ọ̀nà tó yẹ. Ẹ wo ọ̀rọ̀ ìdílé náà la gbé wá fún yín. Kókó ọ̀rọ̀ wa lónìí ni pé ǹjẹ́ ó tọ́ kí ọmọ máa dá sí ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ láàrin àwọn òbí rẹ̀? Máa fún yín ní àpẹẹrẹ kan. Ẹ wò ó, bí ó tilẹ̀ jẹ́ pé a nífẹ̀ẹ́ ọmọ wa, bí ó tilẹ̀ jẹ́ pé ẹbí náà ẹbí kan ni gbogbo wa, àmọ́ ṣó wá jẹ, ṣó tọ́, ṣé ọ̀nà tó bójúmu ni pé kí ìyàwó ṣe ọkọ kẹ wá gbé ọmọ kẹ máa fẹjọ́ sùn, àbí kí ọkọ ṣe ìyàwó kẹ máa gbé ọmọ kẹ máa fẹjọ́ sùn? Ọ̀rọ̀ tí a fẹ́ gbéyẹ̀wò lọ́jọ́ tòní lè àmọ́ pé ẹbí kan náà ni, ìfẹ́ ń bẹ láàrin ẹbí, bẹ́ẹ̀ ni, àmọ́ gẹ́gẹ́ bí ọmọ, gẹ́gẹ́ bí òbí tó jẹ́ pé àwa ló yẹ ká máa tọ́ ọmọ ní ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tó yẹ ká máa ṣe nínú ilé tí kò tẹ̀ jẹ́ kí ọmọ wa gan kó mọ̀ sí. Àmọ́ bí a ti ń wò ó, bí ó ti ń lọ, civilization tí ó ti ṣe kí ni, ó ti ń wọlé wá, àti wọ́n pé àwọn ọmọ wa gbọ́dọ̀ jẹ́ kó máa mọ bó ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó bá fẹ́ kó kúrò ní, wọ́n máa pe ọmọ wọn, máa ṣàlàyé nígbà ẹ Junior, a fẹ́ kúrò níbí báyìí, ìdí tá a yẹ fẹ́ kó kúrò nílé ni pé ká lè ṣe báyìí, ká lè ṣe báyìí.
Wait, ibi tó mẹ́nu lọ yẹn. Ah, torí o tẹ̀ ń sọ gbogbo ẹ̀, o tẹ̀ ń sọ lọ, o tẹ̀ ń sọ lọ.
Mo ní kí n yọ̀nà ẹ̀ fún wọn ni kó yé wọn dáadáa ni.
Ṣé tí òbí bá fẹ́ kó kúrò nílé, ṣé àwọn nìkan ló fẹ́ kó kúrò nílé yẹn àbí pẹ̀lú ọmọ òun?
Mo kàn ń sọ náà ni, ó mọ̀ pé ọ̀làjú ni
ọ̀rọ̀ tó bá ti affect everybody, tó ti affect ọmọ, ẹ kàn pé ọmọ yẹn jókòó náà pé, "Ah, my dear, bí eléyìí bí eléyìí ló ṣe ń lọ."
Àmọ́ èyí tí a sọ gangan lọ́jọ́ tòní tá a fẹ́ kẹ́ pè wọlé, òun ni pé tí èdè àìyedè bá ń bẹ láàrin àwọn òbí tàbí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láàrin ọkọ àti aya, ṣó wá tọ́ ká pe ọmọ ká máa fẹjọ́ sun ọmọ wípé ẹ bàbá rẹ ṣe báyìí, ìyá rẹ ṣe báyìí, o ti rí mọ́mí ẹ lọ́lọ́ látàárọ̀ tí mọ́mí ẹ ti lọ, ṣé time ilẹ̀ kí mọ́mí ẹ máa wọlé? Ṣé time ilẹ̀ kí mọ́mí ẹ máa wọlé? Mi ì tẹ̀ tí ì jẹun, mi ò tí ì jẹun, mo ti fún ọbẹ̀ sílẹ̀ látàárọ̀, ìyá ẹ rìnrìn òṣì, ìyá ẹ rìnrìn òṣì lọ, ìyá ẹ rìnrìn àrè lọ. Tó tọ́ ká táwa tẹ̀ wá sọ bẹ́ẹ̀, ṣe orí nǹkan tí mọ́mí ẹ ń ṣe, àbí ká wá tẹ̀ wá kí ìyá kó wá pe ọmọ ẹ̀ kó wá máa ṣe orí ìgbésẹ̀ tí bàbá ẹ̀ ń gbé, bàbá ẹ̀ lọ party, ó lọ gba nọ́mbà obìnrin, àbí bàbá ẹ̀ ò fowó oúnjẹ sílẹ̀ ńlé ẹ, bàbá ẹ̀ ojoojúmọ́ ti máa ń ba sọ̀rọ̀ kí ń gbọ́ tinú ẹ̀ ló máa ń ṣe, kàkà kí bàbá ẹ̀ gbọ́ràn sí mi lẹ́nu, àwọn ọ̀rẹ́ ẹ̀ ló lọ́ ń fọ̀rọ̀ lọ ló máa gbọ́ràn sí lẹ́nu, táwọn ọ̀rẹ́ ò bá ti sọ eléyìí, táwọn bá ti sọ tìyẹn eléyìí, bá sọ́kò ní gbọ́, sórí nǹkan tí bàbá ẹ̀ ṣe, ṣó tọ́ ká máa fẹjọ́ sun ọmọ nínú ilé?
Ó dáa, ẹ ṣeun, ẹ ṣeun olóòtú olóyè.
Olóyè.
Àmì olóyè olóòtú.
Ìwọ́n ti pè lóde yìí mi máa ń dọ̀rọ̀ àmì máa ń yá gágá.
Yes, ń bẹ lára rẹ bára báwọn aráàlú òkè náà. Ẹ̀yin aráalé, òun lẹ ti gbọ́ lẹ́nu Fẹ́mi Làjì, lẹ́nu olóyè Olóyè, ẹ má bínú, lẹ́nu olóyè Fẹ́mi, ṣé kí n fi large sí?
Olóyè, olóyè. Ẹ fi ah ah.
Ok.
Large ní sẹ́.
Òun lẹ ti gbọ́ lẹ́nu olóyè Fẹ́mi tó large, tó fẹ̀ tán.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí bọ́n ṣe fẹ̀ yẹn, wọ́n fẹ̀ gan.
Olóyè tòní.
Wọ́n wà lára ẹ̀. Ẹ òun lẹ ti gbọ́ lẹ́nu olóyè Fẹ́mi Large yẹn. Wọ́n sọ pé ṣé ó dáa kí èdè àìyedè Kó ṣẹlẹ̀ láàrin òbí àti ọmọ ẹ̀, láàrin òbí, ọkọ àti ìyàwó, kí wọ́n wá máa pe ọmọ sí, kí ìyá máa fi ẹjọ́ bàbá kó máa fi sun ọmọ, tàbí kí bàbá gan kó wò pé ìyàwó òun ó ti wọ àwọn ìwà kan tó wà kúnkéré kúnkéré lìkàlì, kó wá lọ máa sọ fún ọmọ ẹ̀ ò wọ́n ní ṣe ó dáa.
Ìtàgé tẹlifíṣàn. Lórí ìtàgé, Gọ̀ǹgọ̀ Aṣọ.
Ẹ lọ, ẹ káàsán mà.
Ẹ ló máa Jàre. Ẹ káàsán mà.
Kí lorúkọ yín àti pé bọ́lẹ̀ tí ń pè?
Ẹ ló, kí ló kọ́ yín àti níbo lẹ ti ń pè?
Àti bídà ni mo ti ń pè o.
Ọ̀rẹ́ mà.
Ẹ bá wa dá sí mà.
Ètò yín lónìí ó dùn mọ́ mi gan o.
Ah, ẹ ṣe gan ni wá o.
Èyí tí mo rí sí ètò tó ń lọ náà ni pé tí kò yẹ kí ọmọ máa dá sí ọ̀rọ̀ tí òbí bá ń jà.
Ẹ ní ṣìfẹ́, ẹ ti fẹ́, ẹ ní ṣìfẹ́ again.
Kí ni ìdí tá ẹ fi sọ bẹ́ẹ̀?
Sọ bẹ́ẹ̀ ni pé tí òbí bá ń jà, kò yẹ kí òbí máa jà sójú ọmọ torí ọjọ́ ọ̀la. Àwọn ọmọ míì ó wà bí pé school tí wọ́n bá ń ta máa dàbí ẹni tí nǹkan gidi làwọn òbí wọn yẹn ń ṣe. Tó bá tún wá wà bí ẹni pé òbí jà, òbí wá fi ẹjọ́ lọ ọmọ. Ó yẹ kí ọmọ sọ fún òbí, àyà bàbá àbí ìyá, pé kí wọ́n ní sùúrù.
Can you imagine?
Bẹ́ẹ̀ ni, ìdí nìyẹn.
Sùúrù yẹn ni ó máa jẹ́ kí ìfẹ́ ó lọ síwájú.
Ẹ ti gẹ̀ẹ́tì ẹ̀.
Á jẹ́ kí ilé kó ní ètò, kí inú àwọn òbí ó dùn síra wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, ni ó jẹ́ gẹ́gẹ́ bí àbá tèmi rí sí ọ̀rọ̀ tó wà bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, ẹ tẹ̀ ti sọ, ẹ wí ire. Ẹ ṣé gan ni tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò. Ẹ dẹ̀ ṣeun ìfẹ́ yín sí ètò Fàájì Làwà àti Ìtàgé Tẹlifíṣàn. Ọ̀bì ní sùúrù.
Eléyìí Sọ̀rọ̀ ọ̀bì, ohun tí a bá ọkọ là ń bì. Gbọ́ mi, eléyìí sọ̀rọ̀ ọ̀bì pé ò bá bí oríṣiríṣi lórí ètò lónìí, máa bí lọ, kò sí ìtò kan ẹni nǹkan tí mò ń sọ fún ẹ. Ó gbọ́ kọ̀tọ́ kọ sọ bàtí wọ́n kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, orí ọ̀rọ̀ ní kókó sórí tí ọ̀rọ̀ bá ta kókó, orí ènìyàn máa kọ́ ṣe kí orí ènìyàn máa kọ́ mú. Ìgbà tí wọ́n máa sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, wọ́n ní kò dáa, ìwọ wa ní ó gbọ́ torí ọjọ́ iwájú. Ẹ̀yin náà, ẹ jẹ́ ká wò ó nígbà tí a bá ti ń sọ fún ọmọ wípé nǹkan, ẹ jẹ́ ká tiẹ̀ wò ó fún àwọn ọkùnrin.
Hello?
Ẹ káàsán. Ẹ káàsán máa.
Ẹ káàsán máa, kí lórúkọ yín?
Mọ́mí aṣọ, ẹ káàbọ̀ mà. Ẹ bá a dá sétò mà. Ẹ lọ, à ń gbọ́ yín mà.
Àwa pẹ̀lú yín mà. Hello. Ah, ẹ káàsán sà.
Ẹ káàsán sà, ọ́ tèmi nìyẹn.
Yes sir. Ẹ ṣé gan ni sà. Ẹ bá wa yẹ̀rọ amóhùnmáwòrán yín lọlẹ̀. Ok. Ah, ẹ ṣé gan ni tẹ́ darapọ̀ mọ́ wa sà.
Ah, ẹ ṣé gan sà.
Ẹ̀yin tèkó àkété.
Ah, ẹ ṣé gan sà.
Ẹ ṣé gan ni sà. Ẹ fẹ́ kí n máa blush.
Kí ni?
Ẹ bá wa dá sétò sà.
Ẹ kò yẹ kọ́kọ́ yẹn máa bá yín pariwo jù náà.
Ah, ẹ bá mi sọ fún ara kan tá à ń sọ nìyẹn, sórí o represent àwọn ọkùnrin dáadáa.
Ọkùnrin ò kì í fẹjọ́ ìyàwó wa sọ ọmọ sọmọ ló bá ló fẹ́ dẹ́jọ́ ni.
Mo kàn fẹ́ kó yé ni.
Àmọ́ ẹ mọ̀ pé ọkùnrin ọkùnrin báwọn ọkùnrin ṣe máa ń pariwo nìyẹn. Nǹkan tó kàn dùn mí léṣe ni wípé ó lè máa fún mi lọ́jọ́ ẹ̀jẹ̀ lálẹ́ yìí.
Kò ní choice, èmi ni mo máa fowó ọbẹ̀ lẹ̀.
Ah, ṣe rí nǹkan tí dáàdì ṣe fún mi lórí ètò. Ẹ lọ gbé mi ní gógó. Ó dáa.
Fi para, fi para.
Ok.
Fi para.
Ah, ọmọ.
Ẹ máa bọ́rọ̀ yín lọ, ẹ máa bọ́rọ̀ yín lọ sà.
So kò dáa ká máa fẹjọ́ wa sọ ọmọ, kí lọ́mọ fẹ́ ṣe bẹ́ẹ̀. Ká kàn lè fi ṣẹ̀fẹ̀, bàbá kan yẹn kàn lè fi ṣẹ̀fẹ̀ kí lùkà tí ọmọ mi ò kí àlẹ́ ìgbàgbé ọ̀hún tó kọ̀ níbẹ̀ ọmọ náà rọ̀ wá.
Ìtàgé tẹlifíṣàn. Lórí ìtàgé, Gọ̀ǹgọ̀ Aṣọ.
Hello.
Hello. Ẹ káàsán mà, kí ló kọ́ yín, níbo lẹ ti ń pè wá?
Ẹ káàsán mà, ẹ
Ẹ káàsán.
Kí lórúkọ yín?
Àwa nìyẹn.
Ẹ ṣé gan ni.
Ọlọ́run ló tó.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wa dá sí.
Ẹ bá wa dá sí.
Mo mọ̀ pé mi lẹ máa support. Mo mọ̀ pé mi lẹ máa support, ẹ bá wa dá sí.
Ẹ̀hẹ́n.
Àwọn tá a sọ náà sí bàbá àti ìyá tí wọ́n bá ní áwọ̀ láàrin ara wọn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ lè máa bá wọn dá sí.
Kò dáa.
Bẹ́ẹ̀ni, à ń gbọ́ yín mà.
Torí ayé tá a wà nísìnyí, torí ayé tá a wà nísìnyí, ló pé ayé àwọn kọ̀ǹpútà la wà.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á rọ ọ̀rọ̀ yẹn síta. Ẹ̀tọ́ bá jẹ́ pé láàrin ọkọ àti aya tí wọ́n bá ní irú àárín yẹn fẹ́ ní pé nǹkan tó bá dára bá yẹn, mo pé kí àwọn ọmọ ọkọ tí wọ́n gbé síta kọ̀rọ̀ náà lágbára bó ti yẹ.
Á dáa fún ìyá mi.
Ó dáa, ó dáa.
Á dáa fún ìyá mi. Á dáa fún ìyá mi.
Ẹ ṣé gan ni mà.
Ṣílẹ̀ tẹ̀. Ṣé o gbọ́ ọ̀kan tó sọ?
Ní sùúrù, ní sùúrù, kó tó attack mi.
Mi ò attack ẹ̀.
Ṣé ẹ rí kí ọmọ yín kẹ́ tó pe ọmọ sọ̀rọ̀ kó lọ máa rò ó síta? Irú ọmọ wo la bí? Irú ọmọ wo la tọ́?
Pé ọ̀rọ̀ ọmọ tá a bí lẹ̀ tó dáa ká rojọ́ fọmọ lọ́sọ̀.
Bẹ́ẹ̀ ni, kéèyàn tó lè rojọ́ fọ́mọ, èèyàn máa mọ irú ọmọ tí èèyàn tọ́. Tẹ́ ẹ bá tọ́ ọmọ, tá a bá ti tọ́ ọmọ wa tí ọmọ ronú bí àgbà tó wà psychologically alright, ẹ quote me anywhere.
Ìtàgé Tẹlifíṣàn. Lórí ìtàgé, Gọ̀ǹgọ̀ Aṣọ.